Ẹ káàbọ̀ padà. Ojú episode 4 rèé. Ẹ ṣeun bí ẹ ṣe ń fìfẹ́ hàn sí wa lórí abala yìí. Ẹ má wàá dáwọ́ àtìlẹ́yìn yín dúró o. Ẹ bá wa máa like, kẹ́ mọ́ love, kẹ́ mọ́ share, kẹ́ mọ́ comment, kẹ́ sì máa túbọ̀ ran abala yìí lọ́wọ́. Lẹ́yìn tí Ojú ti ṣe àwọn ohun tí dókítà ní kí wọ́n ṣe tán, tí ìyá rẹ̀ ti lo gbogbo oògùn tí wọ́n ní kí wọ́n lò fún gbogbo èyí tí à ń sọ yìí, wọ́n ti ṣe ìdánwò àṣekágbá pàápàá tí wọ́n ń pè ní third term examination ní iléèwé àwọn Ojú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ iléèwé rẹ̀ ni wọ́n ti wá ń yọjú sí i. Láàárín kan pàápàá, Ojú sọ fún olùkọ́ rẹ̀ tó wá sí ilé ìwòsàn wípé tí ẹ bá lè bá mi mú ìwé tí ń ṣe ìdánwò wá sí ilé ìwòsàn kí n ṣe. Omi jáde lójú olùkọ́ náà wípé, "Ha, báwo ni wàá ṣe ríran?" Olùkọ́ yìí bẹ Ọlọ́run nínú ọkàn rẹ̀ wípé, "Ah, Ọlọ́run." Àyẹ̀wò tí wọ́n ṣe ní bí ọjọ́ 5 sẹ́yìn fi hàn wípé wọ́n ní láti dán iṣẹ́ abẹ wò kí wọ́n wò ó bóyá eléyìí á jẹ́ kí ìyípadà àbí ìyàtọ̀ díẹ̀ kí ó bá ojú Ojú. Nígbà tó kù ọjọ́ 3 kí wọ́n ṣe àyẹ̀wò yìí, ìkan lára àwọn dókítà pe ìyá Ojú wípé kí wọ́n gbé Ojú wá sí yàrá tí wọ́n ti ń ṣe àyẹ̀wò. Nínú àyẹ̀wò tí wọ́n ṣe fún yìí, wọ́n kó àwọn nǹkan kan síwájú rẹ̀, wọ́n kọ orúkọ oríṣiríṣi sí i. Ìyàlẹ́nu ló jẹ́ fún dókítà yìí wípé bí wọ́n ṣe ń sọ wípé Ojú, fọwọ́ kan nǹkan báyìí, fọwọ́ kan nǹkan báyìí, ó sì ń fọwọ́ kan àwọn nǹkan yìí ní kọ̀ọ̀kan. Inú dókítà yìí dùn. Ó tún wá sọ fún Ojú wípé ka àwọn nǹkan tí ń bẹ lára àwọn nǹkan tí wọ́n ní kí o fọwọ́ kàn yìí. Eléyìí nìkan ni Ojú ò rí ṣe. Eléyìí jẹ́ kó yé wọn wípé ojú rẹ̀ ti ń ríran, ṣùgbọ́n ó jọ wípé ọpọlọ wọn ò tí ì jí tán. Lẹ́yìn gbogbo eléyìí, dókítà pé ìyá Ojú, ó sọ ọ̀rọ̀ yìí fún un. Inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kún wípé ẹ́ lórí ọmọ rẹ̀. Ó ní, "Ojú, ta lélẹ́yìí?" Ó ní, "Mọ́mì." Ó ní, "Ta ló dúró?" Ó ní, "Dókítà." Inú ìyá rẹ̀ dùn, ayọ̀ yìí pọ̀. Lẹ́yìn bí ọjọ́ 3 nílé ìwòsàn, wọ́n yọ̀ǹda wọn kí wọ́n máa lọ sílé. Tayọ̀tayọ̀ níyà Ojú fi pe àbúrò bàbá rẹ̀ wípé Ọlọ́run ṣeun o, ọmọ yín ti ríran o, ayọ̀ yìí pọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ kẹrin tí wọ́n dé, ìyá Ojú ṣàkíyèsí wípé inú ọmọ rẹ̀ ò dùn síbẹ̀ náà. Ó pe àbúrò bàbá rẹ̀, àwọn méjì jọ pé jókòó, wọ́n béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Ojú ní kò sí nǹkan kan. Ó ní, "Mo ṣáà ti rí yín." Ó ní òun kóun kàwé, ṣùgbọ́n òun ò mọ ohun tí ń ṣe òun tó jẹ́ wípé ìwé òun ò rí kà. Ìyá rẹ̀ ní, "Má ṣe yọnu, ara rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ yá, àwọn oògùn oríṣiríṣi tó ti lò náà lè fà á." Ojú ní kò burú. Lẹ́yìn oṣù kan, Ojú tún pè ìyá rẹ̀, "Mo fẹ́ kàwé, mi ò ríwèé kà." Ìyá rẹ̀ ní ohun tó ń sọ òye mi. Ó dà, ìyá rẹ̀ bá mú báírò, ó bá kọ orúkọ kan sínú ìwé, ó ní kò pé lójú ò rí pé o. Orúkọ Ojú ìyá rẹ̀ kọ sínú ìwé. Ẹ̀rù bà ìyá rẹ̀, ó ní, "Kí lélẹ̀? Ojú ṣòun ṣàwàdà ní?" Ojú ní ó dà. Ìyá rẹ̀ ní, "Lẹ́tà wo rèé?" Ó fọwọ́ kan eléyìí tí ń ṣe lẹ́tà àkọ́kọ́ tí ń ṣe A. Ojú ní, "Mi ò mọ̀." Ah, ìyá rẹ̀ ní, "Má má má ṣeré kéré." Àbúrò bàbá rẹ̀ náà tún ṣe oríṣiríṣi ìdánwò fún wípé ó yá, kí lélẹ̀, kí lélẹ̀, kò sí kankan nínú ẹ̀ pátá tí Ojú lè dámọ̀. Ẹ̀rù bà wọ́n. Wọ́n pe dókítà tó dókítà ti fún wọn ní nọ́mbà wípé bẹ́ẹ̀ bá ṣe ń ṣàkíyèsí bára rẹ̀ bá ṣe ń yá sí, ẹ máa pè wá. Dókítà yìí kọ ìwé fún wọn kí wọ́n lọ rí àwọn dókítà tí wọ́n ń mójútó ọpọlọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń dáwó fún wọn lọ́tùn lósì. Lẹ́yìn tí wọ́n dé ọ̀dọ̀ dókítà, ìyẹn dókítà tí ń bójútó ọpọlọ, wọ́n tún kọ oríṣiríṣi oògùn fún wọn. Wọ́n sọ oríṣiríṣi àwọn nǹkan tó gbọ́dọ̀ máa ṣe. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ tọ́jú rẹ̀ láàárín oṣù 3. Lẹ́yìn oṣù 3, wọ́n á ti sún sí oṣù 6. Wọ́n fi ọkàn àwọn òbí rẹ̀ balẹ̀ wípé kó má ṣe yọnu, gbogbo ohun tó ti lọ yóò padà. Ìrètí yìí náà ni ìyá àti àbúrò àbá Ojú ní mo ń fún lóògùn rẹ̀. Láàárín kan, lẹ́yìn tó pé oṣù 4 tí wọ́n ti ń tọ́jú Ojú pẹ̀lú àwọn oògùn lóríṣiríṣi tó jẹ́ wípé wọ́n ń yá owó rà ní pàápàá, ìyàtọ̀ ò sí rárá. Ojú pé ìyá rẹ̀ ní ọjọ́ kan, ó ní òun fẹ́ lọ máa gbé ní ọ̀dọ̀ àbúrò bàbá òun. Ìyá rẹ̀ ní ṣé kò sí? Ó ní ó pọ̀ òun pé kóun yí agbègbè tí òun wà padà. Àbúrò bàbá rẹ̀ náà dẹ̀rẹ̀, àdúgbò wọn ní í gbé, ṣùgbọ́n inú ìgbà tí bàbá rẹ̀ kú ló kó kúrò ládùúgbò wọn lọ sí ibòmíì, ibẹ̀ yẹn sì jìnnà sí ọ̀dọ̀ wọn díẹ̀. Ìyá rẹ̀ ní kò burú tó bá yẹ kí bẹ́ẹ̀ ló ṣe fẹ́. Báyìí ni Ojú ṣe kó kúrò nílé wọn o, tó lọ sí ọ̀dọ̀ àbúrò bàbá rẹ̀. Ṣùgbọ́n ọ̀sẹ̀ 2 tó lò nílé wọn, àbúrò bàbá rẹ̀ pé ìyá rẹ̀ wípé ọmọ yìí tó ń wò sùn yìí, pé bóyá ká fi sẹ́nu òkọ́ṣẹ́, bóyá tó bá yẹ pé tẹ̀ máa jókòó síbẹ̀ máa wò sùn ni, ó ṣeé ṣe kí àwọn ohun tó ń rí yẹn kó jẹ́ kí ọpọlọ ò jí. Ìyá rẹ̀ ní, "À, ọmọ mi ẹnu òkọ́ṣẹ́, à, Ìyá rẹ̀ bá ń sọ fún àbúrò bàbá rẹ̀ wípé ohun tèmi tiẹ̀ ń rò lọ́kàn ni pé bóyá ká kúrò ní ibi tá a wà nílùú Èkó yìí, ká padà sábúlé. Bóyá tá a bá dé ibi tó jẹ́ pé kò rí àwọn ọmọ àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ mọ́, àwọn tó lè máa jẹ́ kó lè máa ronú pé àwọn ò bá ẹgbẹ́ pé, bóyá tí ò bá rí wọn mọ́, ó ṣeé ṣe kí gbogbo ìrònú ó kúrò lára rẹ̀. Àbúrò bàbá Ojú ní, ẹ wo, mi ò rò bẹ́ẹ̀ lè ṣe jàre, ẹ jẹ́ ká fi sẹ́nu kọ́ṣẹ́ tọ̀. Ìyá Ojú ní, ẹ bá a sọ, ṣe wọ́n pé ẹ̀yin àti ẹ̀ náà láti ilẹ̀ ọlọ́rọ̀ nìyí, tí ò bá ń ṣe ìgbà tára rẹ̀ ò yá tán yìí. Báyìí ni àbúrò bàbá Ojú ṣe bẹ Ojú wípé dákun, àní o lọ kọ́ṣẹ́, ṣe mọ̀ pé o ti ní ìwé ló fẹ́ kà, ṣùgbọ́n àsìkò tó o fi ń dúró kí oògùn tí dókítà ní kó o lò fi ṣiṣẹ́ dáadáa lára rẹ̀, bọ́ máa jókòó sí ìkan lára àwọn ṣọ́ọ̀bù mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ṣọ́ọ̀bù mẹ́ta tí ń bẹ níwájú ilé, ẹ̀gbọ́n àtàbúrò àti ìyàwó ẹ̀gbọ́n ló ní, wọ́n sì ń ṣe dáadáa. Àkọ́kọ́, wọ́n ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe ẹ̀ṣọ́ ilé, interior decoration. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń kọ́ wọn ní bọ́n ṣe ń ránṣọ. Ìkẹta ni wọ́n ń kọ́ wọn ní bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi irun ìgbàlódé àti àwọn irun ayé àtijọ́ pàápàá. Ò bá kò tiẹ̀ máa jókòó síbẹ̀, ń bá àwọn mẹ́ta sọ̀rọ̀ pé kí í ṣe pé o fẹ́ kọ́ṣẹ́, ṣùgbọ́n kò sáà fi máa jókòó síbẹ̀ náà ni. Ojú ní kò burú. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, àbúrò bàbá rẹ̀ ti múra abiṣẹ́, ó sì kó àwọn àbúrò rẹ̀ tí ń ṣe àwọn ọmọ tiẹ̀ lọ síléèwé. Ojú múra, ó jókòó. Ọjọ́ kejì náà, á bọ́ sí ṣọ́ọ̀bù kejì, yóò jókòó. Bí ṣe ń ṣe ní ṣọ́ọ̀bù kínní, ṣọ́ọ̀bù kejì, ṣọ́ọ̀bù kẹta rèé. Láàárín kan tí Ojú ti lo oògùn rẹ̀ pé odindi oṣù 9, dókítà pe ìyá rẹ̀ wípé ohun tó ṣe yìí díẹ̀díẹ̀ ni yóò lọ, torí kò pa gìrì wá, pé àwọn oògùn tó lòun sì mọ̀ ṣiṣẹ́, kí wọ́n má jẹ́ kó lòògùn kankan mọ́, ṣùgbọ́n kó má sọ fojú wípé díẹ̀díẹ̀ ni yóò lọ, kó má lọ ronú síra rẹ̀ léṣe. Eléyìí jẹ́ kí ẹ̀rù bà àbúrò bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wípé à, àsìkò wo gan lámọ̀ tí yóò lọ? Ọjọ́ máa ń lọ, Ojú máa ti lé lọ́mọ ọdún 13 báyìí. Ṣùgbọ́n o, àbúrò bàbá rẹ̀ sá ń ṣèrètí fún un, ń pa sọ̀rọ̀ tútù wípé wò ó, à, nígbà tó wà ní ṣọ́ọ̀bù lónìí, àwọn kí ni nǹkan tó tiẹ̀ rí ná? Ojú bẹ̀rẹ̀ sí ní sọ fún un wípé, yẹn fún àbúrò bàbá rẹ̀ wípé, à, ó, mo dẹ̀ ti wá gbàgbé o. Ọjọ́ kejì náà, o, mo ti wá gbàgbé o. Eléyìí wá ń lọ bẹ́ẹ̀ fún odindi oṣù 3 tí àbúrò bàbá rẹ̀ ti ń fi ọgbọ́n oríṣiríṣi béèrè lọ́wọ́ Ojú wípé kí ló tiẹ̀ rí kọ́. Eléyìí jẹ́ ìbànújẹ́ ọkàn fún àbúrò bàbá rẹ̀ wípé ó jọ pé ọpọlọ yóò tiẹ̀ rí nǹkan kan dì mú. Ṣùgbọ́n ní ọjọ́ kan, arábìnrin kan wá sí ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ṣe à ń ṣe ẹ̀ṣọ́ ilé. Arábìnrin yìí béèrè ọ̀gá wọn, Ojú ló bá àti ọmọọṣẹ́ méjì. Ojú wa ń dáhùn wípé ẹ jókòó. Arábìnrin yìí wá jókòó sí ẹ̀gbẹ́ Ojú. Ó ṣáà ń wojú Ojú, Ojú náà ń wojú rẹ̀, ń wojú Ojú, Ojú náà ń wojú rẹ̀. Ó wá ní ṣe mọ̀ pé ó rẹwà fún Ojú? Ojú rẹ́rìn músẹ́, ó ní ẹ ṣé mà. Ó wá ní ṣé òun kọ́ṣẹ́ ń bí i ni? Ojú fẹ́ dáhùn wípé rárá, ṣùgbọ́n ìkan lára àwọn ọmọ iṣẹ́ méjì tí ń bẹ ń bẹ̀ sọ wípé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣé ń wo, iṣẹ́ mẹ́ta ní ń kọ́. Tó bá kó ṣọ́ọ̀bù wa, á bọ́ sí ṣọ́ọ̀bù ọkọ ọ̀gá wa, á tó bọ́ sí ṣọ́ọ̀bù àbúrò ọ̀gá wa, pé iṣẹ́ mẹ́ta ní ń kọ́. Arábìnrin náà wá ní ẹ́ẹ́, báwo ló ṣe ń ṣe? Fún ìgbà àkọ́kọ́, Ojú dá arábìnrin náà lóhùn wípé ah, bó ṣe ń ṣe náà nìyẹn. Ìyẹn wá ní kí ló ti wá kọ́, ǹgbà wo ló ti bẹ̀rẹ̀? Ojú ní ah, ní ìrántí ìgbà tí mo bẹ̀rẹ̀ o. Gbólóhùn àkọ́kọ́ ìkọ́kọ́ jẹ́ kí ìyá náà wò wípé o ò rántí. Ó ní ọmọ ọdún mélòó ni ẹ́? Ojú ni mo ṣe pé ọmọ ọdún 13, mo lé bí oṣù 2 ní ọmọ ọdún 13 báyìí, gẹ́gẹ́ bí nǹkan tí ìyá mi sọ fún mi ní àná òde òní. Ìyá náà tún ní gẹ́gẹ́ bí nǹkan tí ìyá rẹ̀ sọ fún un, ṣé wọ́n ọmọ ọjọ́ orí rẹ ni? Ojú tún rẹ́rìn músẹ́. Ìyá náà wá ní o ò rántí oṣù tó ti lò nínú iṣẹ́ yìí, o ò lè kórin mẹ́ta papọ̀ sínú náà, ìkan ni kó o mú ń bẹ̀. Ojú tún rẹ́rìn músẹ́. Àwọn ìṣesí àti ìhùwàsí Ojú yìí jẹ́ kí ìyá yìí wò wípé kí ló lè máa ṣe ọmọ yìí. Ńgbò di ọjọ́ kejì, arábìnrin yìí wá padà sí ṣọ́ọ̀bù yìí. Ó wá rí ọ̀gá tí ń bẹ nínú ṣọ́ọ̀bù náà. Ó bá Ojú, ó bá àwọn ọmọọṣẹ́ méjì tí ń bẹ ń bẹ̀. Ó wá sọ fún ọ̀gá náà wípé ẹ dákun, mo fẹ́ rí yín. Ìyá náà ní ṣé òsì? Ó ní mo fẹ́ rí yín. Báyìí ni ìyá yìí ṣe pé ọ̀gá ṣọ́ọ̀bù yìí síta, ó sì bẹ̀rẹ̀ sí ní bá sọ àwọn ọ̀rọ̀ yìí. Kí ni ọ̀rọ̀ tí ìyá yìí bá ọ̀gá Ojú sọ? Ṣe mọ̀ wípé ọ̀gá mẹ́ta ló ní báyìí?
Ọ̀gá tí ń kọ́ wọn níṣẹ́ télọ̀, iṣẹ́ irun àti àwọn tí ń ṣe ẹ̀ṣọ́ ilé, ṣùgbọ́n ọ̀gá rẹ̀ ti ẹ̀ṣọ́ ilé nìyá yìí ń bá sọ̀rọ̀. Ta ni ìyá yìí gangan? Ẹ jẹ́ kí a pàdé ní episode 5. Ẹ dákun, ẹ mọ̀ tì wá lẹ́yìn o pẹ̀lú love, like àti share. Ẹ ṣé, ànífẹ̀ẹ́ yín.